Bí mo ṣe kọ́kọ́ ṣàkíyèsí àwọn ìran àti ẹ̀yà yìí nílẹ̀ adúláwọ̀, mo kọ́kọ́ wò ó pé ibi mo tiẹ̀ já sí yìí gan dáa báyìí. Ìlú oníhò mo já sí. Mo já sí ìlú tó jẹ́ pé ìhó làwọn fi ń ṣe ẹ̀ṣọ́ ń tiwọn. Báwo ló ṣe wá rí báyìí? Àtolówó o, tálákà o, mẹ̀kúnnù o, à ń bẹ lọ́hùn, ìhó màálùú, ìhó ògúnfe, ìhó àgbò ni wọ́n fi ń ṣẹ̀ṣọ́ ní 2025 yìí ni o. Kì í ṣọ̀rọ̀ ayé àtijọ́ ojú wà lójúgun o. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni nílẹ̀ adúláwọ̀ ní Áfíríkà yìí, òun làwọn ọ̀ràn àti ẹ̀yà yìí wà. Ṣé ẹranko ní ó ṣàwọn baba ńlá wọn lóore ni? Àbó ṣe wọ́n ní jàǹbá? Àbí wọ́n kọ̀ wò ó pé ihò yìí tiẹ̀ làwọn fẹ́ máa fi ṣẹ̀ṣọ́ ń tà wọ́n? Bí wọ́n bá ń ṣe ayẹyẹ ńlá tó yẹ kán lo góòlù àbẹ́ṣọ́ ńlá, èmi àti ẹ̀ lo góòlù á lo gbogbo ẹ̀ṣọ́ yẹn o. Wọ́n sì máa fi ihò ìkun náà ni. Àwọn kan àti ẹ̀ máa dárun sí, wọ́n á máa ṣe lọ́ṣọ̀ọ́ bí ìhó. Àti wá ṣe ìwádìí fínífíní, àti wá mọ bí gbogbo nǹkan ti rí láwọn ẹ̀yà àti ìran yìí nílẹ̀ adúláwọ̀. Òun la ṣe ń mú fídíò yìí wá fún yín o, kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ bá mọ àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ tí wọ́n ti ń fi ìhó ṣẹ̀ṣọ́ lọ́dún 2025. Jákèjádò ilẹ̀ adúláwọ̀, ẹ̀ṣọ́ kì í kàn ṣe ẹ̀ṣọ́ lásán. Bẹ́lòmíì bá wọ sányán àbí àlárì, àbó wọ kẹ̀m̀bẹ̀, àbó kọlà, irúfẹ́ ẹni báyìí ẹ ti máa mọ̀ pé ọmọ Yorùbá ni. Téèyàn bá wọ ìṣíágo àbí ìsíágo, èyí tó bá jẹ́ tẹ́ ẹ bá fẹ́ pè é, ẹ ti mọ̀ pọ́mọ Ìgbò ni. Látàrí ìdí èyí, ilẹ̀ adúláwọ̀ kì í kàn ṣe ibì kan ṣá tó jẹ́ pé wọ́n kàn múra láì nídìí. Irúfẹ́ ìmúra tó bá mú, irúfẹ́ oge tó bá ṣe, irúfẹ́ àrà tó bá dá, gbogbo ẹ̀ ló ní í ṣe pẹ̀lú ìran tí wọ́n ti wá àti ẹ̀yà tí wọ́n ń ṣojú. Àwọn kan á máa lo owó ẹyọ, àwọn kan á máa lo oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n àwọn ẹ̀yà tí mo fẹ́ ṣàlàyé fún wa lónìí, ìhó màálùú, ìhó ẹranko, ìhó àgbò, ẹranko tó bá ṣáà ti níhò lórí ṣá, ìhó ẹ̀ làwọn fi ń ṣẹ̀ṣọ́. Ó dẹ̀ ń sàmì sí agbára àti ọgbọ́n àtinúdá tó tún ní í ṣe pẹ̀lú nǹkan tó papọ̀ mọ́ ọ̀run òun ayé. Mo sọ ṣáájú pé kódà lónìí olónìí, àwọn ẹ̀yà tí mò ń sọ yìí nílẹ̀ adúláwọ̀, wọ́n sì ń lo ìhó yìí láti fi sàmì sí wípé àwọn máa rá mú o. Lẹ́yìn ìmúra o, ìhó yìí tún ń sàmì sí àwọn nǹkan táwọn baba ńlá baba wọn ń ṣe. Lákọ̀ọ́kọ́ ní South Sudan, àwọn ẹ̀yà Dinka àti Mundari tó ń wá láti South Sudan, òun ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n máa ń da ẹran màálùú àti gbogbo ẹran tó bá ti jẹ́ pé wọ́n ní ìhó lórí. Àwọn tó ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ẹranko àti àwọn nǹkan tá à ń gbìn nínú ilẹ̀, wọ́n á máa sọ pé àwọn èèyàn tí wọ́n wá láti ẹ̀yà Dinka yìí, látòrí wọ́n ń ṣèyàwó o, wọ́n ń fọmọ fọ́kọ o, wọ́n ń ṣèkómọ o, wọ́n fẹ́ mọ lówó ọlọ́rọ̀ láàrin wọn o. Báwo ni ìhó tó o ní nílé, báwo ló ṣe pọ̀ tó? Báwo làwọn mọ̀lẹ́bí ẹ ṣe ń lo ìhó tó? Òun làwọn ẹ̀yà Dinka fi máa ń sàmì sí bọ́kùnrin ṣe lówó lọ́lá tó. Kódà bí wọ́n bá fẹ́ fi ọmọkùnrin kékeré láti ọ̀dọ́kùnrin tó fẹ́ jẹ́ kó bọ́ sí ẹgbẹ́ àwọn ọkùnrin tó ti dàgbà, irun wọn, wọn á bá wọn ṣe lọ́ṣọ̀ọ́ kó dàbí ìhó màálùú ni. Lọ́dọ̀ àwọn ẹ̀yà Dinka, ìhó dúró fún bọ́kùnrin ṣe lẹ́wà tó, ó tún dúró fún bí ọkùnrin ṣe fẹ́ràn àwọn màálùú ẹ̀ tó. Gbogbo báwọn èèyàn ṣe ń jagun lọ́tùn-ún, wọ́n ń lọ láti ibìkan lọ́tùn-ún sósì. Nínú ìwádìí tá a ṣe, ó fi ń yé wa pé àwọn ìran Dinka àti Mundari ní South Sudan, wọ́n sì ń lo ìhó wọn yìí o. Gbogbo ayélujára yìí kò kọ àwọn ń tiwọn. Lápá ọ̀dọ̀ àwọn èèyàn Nuba ní Sudan, àwọn ẹ̀yà yìí, òkè bí òkè Olúmọ, òun ni agbègbè tí wọ́n ṣe rí. Ní Nuba Mountains, ìhó ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì.
sí ọdún Kàǹbálà tí wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ ti ń ṣe ọdún Kàǹbálà yìí láti 20th century. Àwọn ọkùnrin á so ìhó mórí bí wọ́n ti ń jó, bí wọ́n ti ń kọrin, ìhó yìí náà á wá dúró ṣoṣoṣo, á dúró ṣọṣọṣọ lórí wọn. Léyìí tó ń sàmì sí bí wọ́n ti ní akíkanjú tó, ó tún ń sàmì sí bí ọmọ ṣe pọ̀ lára wọn tó, ó tún wá ń sàmì sí agbára ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n ní. Àjọ UNESCO ní ìgbà táwọn náà gbọ́ nípa àwọn ìran yìí, wọ́n ṣàbẹ̀wò, wọ́n rí i pé àwọn ará Núbà wọ́n di kéèyàn máa so ìhó mórí yìí, wọ́n dì í mú ṣinṣin ni. Bí Mùsùlùmí ṣe mọ̀ pé bóun bá lọ háàjì, bóun ò bá tàwáàfù, tóun ò gàràfà, òun ò dàlájì. Báwọn onígbàgbọ́ ti gbà wípé Jésù Kristi lolúwa àtolùgbàlà, òun náà làwọn ẹ̀yà Núbà fi gbà pé bẹ́nikẹ́ni bá ń ṣọdún Kàǹbálà tí ò bá so ìhó mórí, tí ìhó ẹ̀ ò máa dán, ìhó màálùú o, ìhó àgbò, ìhó yòówù kó jẹ́, bí ò bá ti sí lórí wọn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òfútùfẹ́ẹ̀tẹ̀ ni. Ní Ethiopia, àwọn ẹ̀yà Hama àti Mossi, àwọn eléyìí o, ibi pẹ̀tẹ́lẹ̀ ní Ethiopia ni wọ́n ń gbé. Wọ́n á máa wọ àwọn aṣọ tó dàbí aṣọ oníhòó bí wọ́n bá ń jó. Àwọn ẹ̀yà Mursi ń tiwọn, àwọn á máa lo lip plate. Ẹ mọ̀ pé ètè wa máa ń papọ̀ lókè àti ìsàlẹ̀ ni. Ètè tiwọn, wọ́n máa gbé bí abọ́ síbẹ̀, bí ayọ́ bẹ́ẹ̀ sì ń rí nínú fídíò yìí. Tó bá ṣe tóbi tó ló ń sàmì sí bí ẹwà obìnrin náà ti tóbi tó. Àwọn kan tiẹ̀ jẹ́ ó di mímọ̀ pé ńgbà tí wọ́n ń ṣèwádìí lọ sí University of Addis Ababa tó wà ní Ethiopia, gbogbo àwọn ẹyọ kínní yìí lẹ́nu, àwọn ayé ń ṣe báyìí mọ́, ẹyẹ sòhó mórí, gbogbo wọn ò dá wọn lóhùn. Wọn ní nǹkan tí àwọn baba ńlá baba wọn ti fi lé àwọn lọ́wọ́ ni, kò dẹ̀ lè parun. Ní Namibia náà, àwọn ẹ̀yà Himba, àwọn náà ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń fi ìhó ṣẹ̀ṣọ́. Bí wọn ò bá lo ìhó bí wọ́n bá ń ṣèyàwó, ìkómọ àtàwọn nǹkan míì, ẹni yẹn ò tí ì ṣènáwó. Kódà àwọn ẹ̀yà Himba ní orílẹ̀-èdè Namibia, ibi tí wọ́n gbà pé ìhó ṣe pàtàkì, ó ṣe kókó tó, wọ́n ní kí àjọ UNESCO gbárùkù ti àwọn láti máa ṣe ìtọ́jú bí ìhó lílò nínú àwọn àṣà àti ìṣe àwọn kò ṣe ní parun. Lórílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe wípé wọ́n ń lo ìhó lójoojúmọ́ o, àmọ́ lọ́dọ̀ àwọn ẹ̀yà Tiv àti àwọn ẹ̀yà tó parapọ̀ mọ́ wọn, wọn a máa lo ìhó àti ìbòjú lásìkò tí wọ́n bá ń ṣe ọdún ayẹyẹ tiwọn. Ó máa ń jẹ́ kí àwọn ará ọ̀run lè sọ̀kalẹ̀ sínú ará ayé. Ẹ sì mọ̀ pé ohùn èèyàn báyìí, òun ni ohùn Ọlọ́run. Jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, jákèjádò ilẹ̀ adúláwọ̀, jákèjádò àgbáyé, gbogbo àwọn ẹ̀yà tí mo kà ṣáájú yìí, òun ni wọ́n ń lo ìhó fi ṣe nǹkan tí wọ́n gbà pé àṣà àṣẹ̀ǹbáyé àwọn ni. Kò dẹ̀ sí nǹkan kan báyìí tó lè gba akátá lọ́wọ́ akítì àwọn. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, látọ̀dọ̀ àwọn darandaran South Sudan débi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ńláńlá ní orílẹ̀-èdè Sudan, wá síbi pẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀yà Ethiopia, padà sọ́dọ̀ àwọn Himba àti Namibia, dọ́dọ̀ àwọn eléégún àti àwọn ẹ̀yà Tíìfù ní Nàìjíríà, ìhó màálùú, ìhó àgbò, ìhó ewúrẹ́ àbẹranko yòówù tó bá ní ìhó lórí tẹ́yìn wò pé ó yẹ kó máa sọnù, kó máa dànù, kí lẹ fẹ́ fi ṣe? Lọ́dọ̀ tiwọn, àṣà, ìṣe, nǹkan àmúṣọrọ̀, nǹkan tó ń sàmì sí agbára àṣẹ̀ǹbáyé ni lọ́dọ̀ títí wọn. Kì í kọ́ ṣe ẹ̀ṣọ́ lásán lọ́dọ̀ ẹlòmíì, ó dàbí adé tó ní ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun tó ti lọ dání ni. Èyí tí wá ń jẹ́ ó di mímọ̀ fún gbogbo wa pé lóòótọ́ là wà lọ́dún 2025 táyé ti lù jára wọn. Ilẹ̀ adúláwọ̀ ò láéláé gbàgbé àṣà àti ìṣe ẹ o, wọ́n sì ń dì í mú ṣinṣin ni. Èwo ni ó yà yín lẹ́nu jù nínú gbogbo nǹkan tẹ́ ẹ ti gbọ́ lónìí nínú fídíò yìí? Ẹ kọ sí comment section, ẹ jẹ́ a bára wa sọ̀rọ̀. Ẹ ṣeun o fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa níkànnì Yorùbá Gidi TV, fún likes, comments, shares, views àti subscription yín.
Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá nígbà gbogbo. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ó dìgbà kan náà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.